Ni.
وإنما يقال له ما كنت
Ẹ béèrè dáadáa. Wà fitnatul mal, wà fitnatul mal, fìtínà owó.
إيه. حياكم الله.
Kálí lówó, kálí lówó, ọ̀sẹ̀ tẹ́lẹ̀ mi fi ń wẹ̀, ẹ̀jẹ̀ yẹn náà fi pò.
الله. وما لك سن
Ẹ̀ sì dá mi lò dáadáa.
عن الضياء كصرفه بهرج.
Ń tọ́ gbé ka yàrá tẹ̀ ń tú ẹ̀jẹ̀ yẹn sí.
الله.
Ẹjọ́ èyí lẹ́ni wá sọ̀rọ̀ torí owó.
Torí owó.
Ọwọ́ ń san ẹ̀jẹ̀ ọbí ọmọdé orí méje mẹ́fà ti kú báyìí. Bóòlù ọ̀sìn náwó náà mọ́, ìbànújẹ́ ti pọ̀ jù dùnú lọ.
وما لك سن.
Fìtínà owó ti dáyé lónìí. Tí ìbá ṣe fìtínà owó ẹ̀jẹ̀ kun, kéèyàn ní tírílíọ̀n tírílíọ̀n, kéèyàn lọ ra aago 250 million, bẹ́ẹ̀ni tí ó fi kọ̀ọ̀kan 180 million, tí ó sì ní kọ̀wé ẹ̀lẹ́dẹ́ náà fún.
Tírílíọ̀n.
ما لك سن.
Ẹ lọ wò ta yín nísìnyí báyìí, ẹ wọkọ̀ bàyàn bàyàn, èmi náà gbé tèmi wá àpéwò mọ́tò àrà tíjọ́ tá a gùn pósí.
الله. ما لك سن.
Pósí tẹ fi gbé akú apá, tẹ fi gbé dìde ni wọ́n fi gbé olówó.
الله أكبر.
Pósí tẹ nìkan ti ro tọ́ sí wọn, àtún ha ìtọ́ rẹ̀, wọn àtún tẹ̀ wọ́n náà síbẹ̀. Fitnatul mal, fìtínà owó.
Sínú owó.
Owó tẹ ní tẹ̀lé náà.
Tẹ̀lé náà.
Náà ni mẹ́mú sọ látàárọ̀ mọ́ṣáláṣí wa o, tí bá kọjá báyìí, mo wọ ọdún tẹ̀ tó kọ́ mọ́ṣáláṣí òkùnkùn bọ̀, ń wà máa sun ẹkún pé ṣé ẹ lọ́ọ̀tì lè yín kẹ́ tó parí ẹ̀, ṣé òṣèlú tó lè parí ẹ̀ lẹ́yìn wọn ò ní kọ ọlápọ̀ jẹ́lé Ọlọ́run tó wá ṣe léèṣù ni wọ́n ti parí ẹ̀. Gbogbo ọtí kọ́ hòtẹ́ẹ̀lì tẹ́ ń kọ́lé ọtí ẹ̀ wọ́n wọn ní lọ́ọ̀tì ẹ̀ wọ́n fi kọ́ ilé èṣù ni ẹ̀ ń kọ́ kíákíá, ilé Ọlọ́run ni máa wọlé.
Wọ́n wọlé.
وما لك سن.
Ẹ̀yin lẹ́nu wá sọ̀rọ̀.
عن الضياء كصرفه.
Owó tí ó parí mọ́ṣáláṣí òkùnkùn yìí kò tó fẹ́ǹsì ilé ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
بهرج.
Fìtínà owó wọn ń dà ọ́ láàmú lónìí. Àwọn èèyàn wọ́n pẹ̀lú wàhálà tí ì bá ṣe bẹ́ẹ̀ bàbá, kéèyàn ní $50 billion. Bí kàkúlẹ́tọ̀ bá tẹ̀, yóò yí lórí, yóò pa náà ní tí ò ní máa ṣe ń ṣe mọ́. Ẹ wá lọ wo orú ẹni bẹ́ẹ̀, ẹ wá rí àbúrò bàbá rẹ tí ń lọ sẹ́gi lóko, ẹ rí ẹ rà àbúrò ìyá rẹ tí ń lọ ata, ẹ rẹ tí ń tèpo nínú ẹ tó jòkó lé tírílíọ̀nù mọ́lẹ̀. Ẹ lọ bí tí ẹ ti bí eku lálálá, kò sẹ́nìkan tí ń dunnú, níjọba kú yóò ṣòfò.
Allahu Akbar.
وما لك سن.
Fìtínà owó, fìtínà owó ti dáyé lónìí.
Ó ti dáyé lè ní.
Gbogbo ọtọ́ bí aníjọ́ o.
Níjọ́.
Tẹ́lẹ̀ kan bá lọ Kaduna, tó bá lówó, tó bá wálé báyìí, yóò kó yẹn bí 20 lọ. Ẹ wá lọ là, ẹ wá lọ sóríire lẹ́gbẹ̀ẹ́ ara Kaduna o. Sẹ̀wé nìkan ló kọ́ lọ lágbólé yín, ara Sokoto ẹnìkan ló mú yín lọ, ara Ghana, gbogbo yín ó dáa fún yín lónìí. Ẹ mélòó mi lọ́wọ́ bẹ́ẹ̀ bá kú, ta ni ó dárò yín?
Allah.
Kò sí.
Ọkú fún ìyàwó àtọmọ ẹ̀ tẹ́ni mẹ́kì ọ̀tọ̀ bá kú.
Allahu Akbar.
Àti ọlẹ́dẹ̀ àti pínwó rẹ tí wọ́n ní dárò ẹ kọ́kú kíákíá ní ẹ retí.
Kí ayé tẹ́lẹ̀ náà.
وما لك سن.
Ẹ̀yin olówó tọmọ yìí kí ààyè yín bẹ̀lẹ́ òkú yín.
Ilé òkú yín.
Ṣùgbọ́n ọmọ tálíkà ni ó dọ̀bálẹ̀, ẹ̀sìn àrẹ bá mi mọ̀ mọ̀ kọ́ mọ́ yó. Ọmọ olówó kò ní kì ha yà yà ha yà yà, yóò tún wá gba nípa kọ́ yóò ní kú dáadáa yà dáàdì yà yà yà, tètè máa lọ ntí ọlọ́nu ìyá díẹ̀ díẹ̀ ní tòkú gbẹ.
وما لك سن عن الضياء كصرفه.
Gbogbo Olúwa yìí, èmi lówó tẹ̀bi tó a ní skul.
Èló.
Ṣé bá sanwó skul wa ń gbà náà, àtúwà lọ kúnlẹ̀ ẹjọ́ kejì. Ẹ ṣeun, ẹ ṣeun, àmọ̀mọ́ wa lónìí wọ́n ti sanwó skul yìí o. Èló ni ₦1 tí ẹ san? Ẹ wọ́n yẹ mílíọ̀nù tẹ̀ fi tọ́ ọmọ nísìnyí tí wọ́n sì bẹ́ẹ̀ náà kí wọ́n sọjọ́ fún yín.
Allahu Akbar.
Èyí ká ti kà tẹ́ ń mójútó lé láàrọ̀ ọdún bẹ́ẹ̀ ní tí ó sì ná.
Allah.
Gbogbo wèrè tẹ́ ń dì ká ọmọ yín ti mọ iye tẹ́ ẹ ní, gbogbo ilé aláàfáà tẹ́ ń lọ bí kẹ́ kú ni wọ́n ti mọ iye tẹ́ ẹ ní, ẹ ti mọ wọ́ọ̀fì yín, ẹ ti jẹ́ ọmọ yín ọmọ bẹ́ẹ̀ ṣe tó kíákíá lolúkálùkù ọmọ kú nísìn tọrọ ọmọ rẹ fẹ́ jayé ọ̀sìn kú bọ̀rọ̀ ojú sì ń kàn.
Àbí?
Yóò pa ọ́ o, èmi ò mọ̀rọ̀ o.
وما لك سن عن الضياء كصرفه بهرج ربا.
Ẹ jẹ́ nǹkan mẹ́ta sí i.
زنا وخمر وخطة.
Kódòmí wọ́n fitnatul mansib. Lára fìtínà tí ó pa ayé rẹ, ó ní fìtínà ipò, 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 ipò. Yóò kò ní chairman ń lọ House of Rep, House of Rep, senate àbí senate, ó fẹ́ du governor, yóò wá jẹ eré afadà, yóò máa dà lúrú.
الله.
Kò ní jẹ́ gbádùn wọn.
Kò ní jẹ́ o gbádùn mọ́. Àṣà àlẹ́ sinmi níbi ipò.
Àṣà lè sinmi.
Ẹ ò fìtínà ipò. Kéèyàn ṣe gómìnà lẹ́ẹ̀mẹ́ta, kó ṣe sẹ́nitọ̀ lẹ́ẹ̀mẹ́rin, kò wá náwó tó ikú. Èyí ẹ̀ tiẹ̀ máa sinmi pé jẹ́ náwó wọ́n wo owó tí wọ́n èkú ni wọ́n wá dọjọ́ kú ni.
Lọ́jọ́ kú.
دع الحرص على الدنيا.
Dá ilẹ̀ hẹ́rẹ́sà.
دع الحرص على الدنيا.
Ẹ̀yin tẹ́ wà níbi tí fìtínà kò pa ikú lọ, ẹ̀ mọ́ tó wà níbi ipò ni ipò tó yẹ ó dẹ́tẹ́ tí wọ́n fi èpè pa.
Wọ́n fẹ́ pè pa.
Gbogbo tí ń rúlu wa nísìnyí, èwo la máa ṣe pèlè?
Bẹ́ẹ̀ni, ìpéjọ ìyá.
Fìtínà kò lẹ́rí tí ẹ rí gbogbo Olúwa nísìnyí, ẹ̀ ń wá pàǹgbádùn hot seat láwa.
Bẹ́ẹ̀ni, àjòkólé.
Very hot. Ibi tá a jókòó, very very hot, hot seat ni wọ́n ń pè ní èkó. Ẹ̀ẹ́kẹ́ wo àtàwé láwa níta sàpá báyìí, wọ́n ti ń dáná yé alábẹ́ aṣọ, kò sí sọ fún yín.
Allah.
Kò sí rò.
دع الحرص على الدنيا.
Ọ̀ jíníjọ́ mẹ́wàá ní sáyé mo wà.
Sáyé mo wà.
Wọ́n ti kàn án ní sẹ́kọ́ tó jí nù náà tẹ́ fẹ́ kọ́ kú kíákíá níbi ipò, wọ́n ti kàn sí ọ.
Bẹ́ẹ̀ ni wọn náà yà dá padà. Ẹ gbà mí.
وفي
Bẹ́ẹ̀ bá wà nípò ọlá tó ṣe tí ò ṣe wọ́n mọ̀ sí pèlè.
Wọ́n sì pèlè.
Fìtínà fẹ́ dépò, ẹ wá wọ́n ti rúlu wa lónìí ká ní tẹ̀ ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ kó tó dépò ni.
Tó débẹ̀.
Wọ́n fara mọ́ kó didi ìran parun kó lè bá dépò.
Bẹ́ẹ̀ni.
Torí pé ń jà sí chairman lásán, chairman lásán.
Alága àbí.
Mo tún pè ní lásán, alága ìbílẹ̀ lásán. Ọlọ́run mẹ́rin tó lọ pa sóko, ẹni tó lọ pa sódò, ẹni tí wọ́n rí nǹkan mọ́lẹ̀, ẹni tí ó sì èrè, wọ́n wá kú òmìnira tí wọ́n ń bá ara wọ́n bá ara kú ni.
Wọ́n bá ara.
Torí kò tí ẹ wà wọ́n pa èrè kókó tó débẹ̀ ni.
Allahu Akbar.
دع الحرص
Ẹ̀sán òkè.
Sókè.
على الدنيا.
Ẹ̀rí fìtínà kò lónìí.
Wàhálà kò lónìí.
Nàìjíríà tí ò lójútu yìí, wàhálà kò ní.
Wàhálà kò ní.
Àníjí lágbájá orí ṣe àdá lágbájá láàmú àbàtì ẹ̀jẹ̀ irọ́ ni. Mo tẹ̀ wá ń gbọ́rọ̀ yìí kan lánàá, ó dùn mí táwọn olóṣèlú ti lọ. Tẹ́lẹ̀ bá kò nu APC yóò lọ PDP, tẹ́lẹ̀ bá kò nu PDP yóò lọ APC. Síbẹ̀ kọ́ ni wọ́n ṣe fọ́ọ̀mù ìmí ẹgbẹ́ mi lẹ́ẹ̀mọ̀ pẹ́gbẹ́ méjì ti da yerú nù. Búrẹ́dì bàjẹ́ ní kó pààrọ̀ lébẹ́lì tí ò ní rùn nàbí ilé ẹgbẹ́.
Búrẹ́dì bẹ́ẹ̀ ni ò dáa ni.
Ṣèbẹ́ yẹn ti ń sẹgbẹ́ ní ẹgbẹ́ aṣọ tí wọ́n wọ̀ ló yàtọ̀, ìkankan náà ní á abẹ́rùlé kan náà ti kọ́ sí olè kápá mẹ̀kúnnù lẹ́kún irú kankan ní á bẹ́ẹ̀ ń búra wọn, ẹ má dáhùn, ẹ̀yin ni ẹ máa tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí wọ́n gbà kẹ́ máa lẹ pósítà ká ọmọ rẹ dánú olóríire.
Àbí.
Ìwọ àgbàlagbà tó ní mẹ́ta ní oṣù wèrè kò ní gbà, Òṣùbàjọ́ wa ń sunkún, Òṣùbàjọ́ wa yarí, Àtìkú wa ní wà láì ní gbà, ṣé nínú oko náà ló ti kà yìí. Buhari wa lo oko, Buhari lo kéjì ẹ ẹ̀yà máa dáko, Buhari àgbẹ̀ sọ́dọ̀ àgbẹ̀ ní ibú jẹ ní ṣe lẹ́yìn tí kò nàjú lọ. Wọn ò dá mi lóun mọ́ ni. Sáárì kọ́ńkálùkù lọ tọ́ bẹ́ẹ̀ ìyá Mùnírà nígbà jọ́nà lọ́n tí wọ́n ń tọ́ prof tó ń tọ́ Haji Salman tó ń tọ́ àyókù, àwọn tí ò tọ́ ọmọ wọn ni wọ́n ń sẹ̀sí lónìí o.
Allahu Akbar.
Kọ́ni yín tẹ̀ ní rọ́jú tọ́ ọmọ tọmọ rẹ wá ń lẹ pósítà ká, ọmọ rẹ ní gun ọ̀kadà tí ń dẹ́gun gẹ, tó bá kú tẹ́ta ní òsùnkún.
Àbí.
Wọn ò dá mi lóhùn mọ́ o, ló dẹ̀ dáhùn.
دع الحرص على الدنيا.
Fìtínà kò àti kò sí nísìnyí báyìí, nísìnyí afẹ́ wọ 2021 ẹ̀bí 2021 àbí wọ́n ti wá lẹ pósítà watch out 2023, téèyàn ó sì kú kó dùn ní tó parí.
Tí náà kò. Allahu Akbar.
Ẹni tí ó kú la mọ̀.
Ẹnu ọjọ́ tó kù yìí.
Ẹ wò àgbákò tá a kò sí.
Ẹ wọ́n ti ń polówó kalẹ̀.
Àwọn kan ò tí ì kú ònípò ẹ̀mọ́gbọ́n o, wọ́n ń jẹ ẹran lọ́wọ́ ṣe ń gbádùn kó wọ́n tún wá ní kíní kan again. Kèkú ònípò yóò sọ̀kalẹ̀ o, Kò sọ̀kalẹ̀, Ọlọ́run ló ṣe kí ni?
Ọlọ́run ló máa.
Wọ́n tún ti lẹ pósítà míì kalẹ̀.
Allah.
Ẹ wò wòra, ẹ wò lè.
Ẹ wo lè.
4 plus 4, wọ́n tún wá yàká. Ẹ̀yin dání wọ́n á sọ̀rọ̀. Gbogbo àgbáyé sì ní gbọ́ tí ń sọ kì í sojú agbo yìí nìkan.
Ìsojú agbo yìí.
Tí a bá ti rọ́kùnrin méjì tó dúró yìí, gbogbo ayé tó bá ti tan fóònù ẹni sìn ọ́ màbá nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
دع الحرص على الدنيا.
Àní wáyé lẹ́ẹ̀mejì ọ̀kan táwọn làwà àwọn sì ní purọ́ fún yẹn. Ẹ wo wàhálà tó wà nípò, àwọn kan ti kú ọ̀mẹ́ lẹ́yìn bí ọdún 7 o.
Méje.
Wọ́n ti gbádùn ayé, wọ́n tún wá tún kó lọ lọ pósítà àwọn padà, wọ́n fẹ́ wọ́ òbítúárì.
Allahu Akbar.
Ẹ̀kan bẹnu lé o, àwọn ò lè dá sọ̀rọ̀ ayé mọ́, àwọn lè ba tìyẹn jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àgìwọ́rọ́kọ́ ti dáná rú Nàìjíríà nù. Àwọn ànulẹ̀ o, ilé ti kún fún yẹn o náà tí ilé ti lò pàtì.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbára burúkú ń bẹ lọ́ wọn.
Ó sẹ́kù sí ẹ lọ́wọ́.
Ẹ ò fìtínà kò lónìí o. Yorùbá sì lọ́nà jẹ́ agbọ́n ni ẹni kí ni yóò sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ là ń dìbò fún, kì í ṣe èèyàn. Èèyàn ló yẹ ká máa dìbò fún. Ẹgbẹ́ lè dá akófo ẹni tí ò dá kalẹ̀, ẹ má dìbò fún.
Ẹ má dìbò.
Pátì lè má dá akófo ẹni tó dá kalẹ̀, èèyàn lè dìbò fún. Ìyẹn ẹgbẹ́ là ń jẹ dòní. Ẹgbẹ́ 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 lẹ ṣe fáá tílẹ̀ Yorùbá fi wà lẹ́yìn. Wọ́n ní kí Nàìjíríà ó pín. Àwọn kan ti gbọ́kànlera pé bẹ́ẹ̀ bá pín àti jèrè. Èrè wọn ni Yorùbá jẹ́?
Àbí ẹ sọ.
Èrè wọn ni Yorùbá jẹ́?
Ẹ wí fún wa.
Gbogbo fẹsùn wa ni wọ́n ti parí. Bẹ́ẹ̀ bá ń lọ bẹ tó jákòtò yóò fọ́ léegun ẹ̀yìn. Èrè wo la jẹ́ o?
Èrè wo la jẹ́?
Yorùbá ló mọ̀wé jù, àwa sì lá ń jìyà jù.
Àwọn là ń jìyà jù.
Haúsá kárí náà, Yorùbá nìkan qualify, ẹnìkan dín ìfún kìíní kan tọ́lọ́ ká Haúsá, salamu aleykum, iná kwana, ó ti rọ ọmọ ìyá rẹ nù. Ìyá pakanda bíà ọ́fíìsì báyìí ó ń lọ nù. Bẹ́ẹ̀ délẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ dé Port Authority, Haúsá lọ̀gá wọn. Ẹ máa sọ ní gbogbo òkò, ẹ máa sọ Nàìjíríà Army, ẹ máa sọ ní police, gbogbo security Haúsá nìyẹn. Wọ́n ti tiẹ̀ bẹ́ẹ̀. Yorùbá náà débẹ̀ tí ò rántí ilé.
Tí ò rántí ilé.
Àwọn kò nípò, wọn kú sàbújá, wọn gbé ẹ wá. Tó kò nípò, ọmọ ìyá márùn ti wà mẹ. Yorùbá ní kò nípò tẹ̀ ní rọmọ ìlú rẹ mẹ. Ẹ̀yin ló fẹ́rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ìrántí ilé.
Ò rántí ilé.
Ọlọ́run járe gbẹ́. Ọlọ́run járe pẹ́. Ẹni má ní pọ̀.
Ẹ̀ dá mi lóòló kùkù.
Naam.
Ẹ tẹ̀lé mi ni. Ẹ jẹ́ lọ correct mistake yìí. Ẹ bá jíṣẹ́ fún lọ́kùn sóyè. Ẹ bá jíṣẹ́ fún dáadáa tí ń ṣe kó má da ọ̀rẹ́ dúró, àmọ́ kò tó. Yorùbá ò tí ì ríbi kankan dé níwájú báyìí. Gbogbo tí wọ́n sọ ní Arewa House, ó ti di order. Àgbàdá ńlẹ̀ Yorùbá, àgbàdá ń ọmọ ajá.
Àgbàdà.
Wọ́n láti lọ pàṣẹ tí wọ́n ti gbọ́ tí.
Kò sí.
Wọ́n ń jà sí aṣáájú, wọ́n sì ta Yorùbá dànù tán bí ẹrú.
La ilaha illallah.
Bá àtà níbi tá a fẹ́ lọ sí.
Kò sí.
Níbi ìjáwèrè.
Níbi ìjáwèrè.
Ṣé kàyókù lẹ dákẹ́ bí ẹni tí ń rọbí o?
ولا تجمع من المال وما تدري لما تجمع.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹni wá sọ̀rọ̀ kẹ. Ẹ sọ fún mi, ẹni kí tó lè jàmbá.
Naam.
Dókítà sí àgírí pẹ̀lú mi, ìwà tá a ní ṣẹlẹ̀ lókè wọ́n ti ń ṣẹlẹ̀ nínú ilé kọ̀ọ̀kan. Ẹlòmíì dépò prof, ẹlòmíì dépò mílíọ̀nìà, kò lè sọ ọmọ agbolé wọn dè èèyàn. Nígbà tó wá kú nípò, yóò máa rìn kábí ọ̀gá, kò ní rẹ́ni tẹ̀lé. Ẹ̀yin tẹ́ wà níbi tẹ́ ẹ̀ ṣe dára ságbolé yín, ẹ̀ wáyé re, èsì rẹ̀ fi kú re.
Allahu Akbar.
Oore.
Kó máa rí lọ.
Oore ká.
Bí wàá ṣe máa rí kúrè.
Oore.
Ẹni bíi kí ni jàmá? Bí mo ṣe dúró lóde, gbogbo tó nàró yìí, ọmọ agbolé kan náà ni a. Kó wá má rí báyìí, èébù mi ni. Mo gbọ́dọ̀ kú ọ débi oríire ni. Ẹ̀yin tẹ́ ga alágbolé kọ̀ọ̀kan tí ò da fọmọ agbolé yín, ẹ̀ wáyé re, èsì rẹ̀ fi kú re.
Allah.
Gbogbo ọmọ ọlọ́mọ tẹ́ ṣàánú, tí a bá lọ dèèyàn níbomi ojú ó tì í.
Ojú ó tì í.
Bọ̀dá yín lèmi.
Bàbá o.
Wọn ò lè pè mí bọ̀dá torí ìwọ̀nba bí tọ́lọ̀ ń kẹ́ mi mọ́, mo kún ọ káàkiri. So wọ́n láti respect mi. Kó tó lè fún ọ lọ́wọ́ kí lè ṣe lágboolé.
Àbí?
Ẹnà ló jèrè, èmi lẹ dánwò tẹ̀kálẹ̀ lówó, ẹ̀ wá ń pààkì ọkọ̀ ọjọ́, ẹ̀ ń dẹ́rù bàrà àdúgbò. Kí lè ṣe fáwọn tálíkà?
Àbí?
Ah, bàbá. Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀ ń bọ̀ wọ́n yé mú.
Bàbá mi imam, Wọ́n ti ń ṣẹlẹ̀ ti dágbolé kọ̀ọ̀kan.
Ó dágbélé kọ̀ọ̀kan.
Ẹ̀yin tó dáa fún lágbolé kọ̀ọ̀kan tẹ́ wà níbí. Tẹ́ ẹ̀ bá lọ tọ́jú láì fún wọn, ẹ kàn wáyé méjì tó kọjá lórí àpáta ni.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ àárín pẹ́. Ọlọ́run jẹ́ àárín pẹ́. Ah ah.
Wọn ò dá mi lóò mọ́ ni. Tábàlẹ̀ tó dálẹ̀ Yorùbá ò dá sílẹ̀ Yorùbá. Sẹ́yìn náà dá ságbólé bàbá yín.
Ìyá ságbélé bàbá yín.
Àhá ẹ̀ dá ságbólé bàbá yín kẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò.
Ọba Alágùnsóyè, ọba bàbá ọba bàbá tó bí wọn.
Ọba.
Ọ̀gbọ́n bàbá tó bí wọn ọba ni.
Bàbá tó bí wọn.
Gbàtí bàbá ìmáàmù wà ní ipò ọlọ́ba kẹ́ bá gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wọn sọ fún ìmáàmù pé á kéwú dá lóòótọ́ wàláì tàláì àmọ́ ọmọ rẹ̀ ilé ọpọlọ jí ó kàwé. Advice jọ náà òun lọ sọ alájọ ọlọ́pàá lé dàbà.
Àbí?
Ẹ̀yin kan wá ń bẹ láyé lónìí ẹ̀ wúlò lágboolé yín.
Ẹ wúlò lágbólé yín.
Ẹ̀ ń ṣe rádaràdá sáwọn èèyàn. Ẹ kọjú síbi kí ló ti wọ ẹ̀yin lówó dorí kodò.
Àbí?
فإن الرزق مقسوم وسوء
Èmi ń lọ fanú wọn sì tún ọdún lọ́nà kó lọ́wọ́ rẹ̀.
وسوء ظن لا ينفع.
Prof nígbà yóò ṣe ságbóolé tí kì í ṣe kéwòn fún ilé ìpamẹ́ntì owó háìlì owó tí wọ́n fi ta àkà ìwé tẹ̀ kà bọ̀dá mú kàn wá kí n bọ̀ sórí dókítọ̀ kìnnì kan gbogbo wọn because ìwé yẹn kò gbọdọ̀ rún níbi tẹ́ ti bí ní empowerment tí inú gbogbo ọmọ tí wọ́n ta rọ́bà ká ẹ fún ní scholarship ẹ jẹ́ wọn lọ kàwé.
Tẹ́ ẹ ságbólé tí o tẹ́ ẹ kà títí ká lọ kàwé.
Nígbà yìí lẹ́sẹ̀ nìyẹn kì í ṣe pé àǹtí mọ́dé àkàrà máa lẹ̀rọ rárá wọ́n rẹ̀ wújẹ rẹ.
فإن الرزق مقسوم وسوء ظن لا ينفع.
Ọmọ ẹni fún
فقير كل ذي حرص غني كل ما يقنع.
Ọmọ mi lọ́pọ̀lọpọ̀ rẹ́ni tó lójú ya wèrè kẹ.
Bẹ́ẹ̀ni, ń pàpàdé.
Bàbá ìmọ̀, bàbá ìmọ̀, kọ́ńkálùkù lọ tọ́ọ̀tì ìran rẹ̀ bọ̀dá yín lèmi.
Bẹ́ẹ̀ni, bàbá ò,
Bẹ́ẹ̀ sì ni kápẹ́ lẹ́mi ọmọ ọmọ ẹkún ọ̀ká láti kéékèèké wọ́n ti pè mí lóko. Bẹ́ẹ̀ ni ìbéèrè láti wúlò ọkọ̀ ní ẹ máa pè é. Nàró jèrè bọ̀dá yín lèmi.
bàbá ò,
Alẹ́ awaken up.
Mo fẹ́ rábà náà nìyẹn ẹ̀yin tẹ́ wà níbi ẹni náà.
náà
Àtẹ̀yìn ìyá tẹ̀ ẹ̀dá máa yín wúlò ọlọ́mọ jẹ̀bi ó pa yín. Òní fóònù ọmọ rẹ̀ wọ́n wá lé o ilé ọ̀rọ̀ gbọ́ ọ̀ ibẹ̀ ni wọ́n náà kú sí.
má wálé o, àbí
Ọ̀fẹ́ kó bá jèrè ọmọ rẹ̀ ọ̀ lè jèrè tó bí.
ọ̀ lè jèrè ẹ̀.
Ìyá àná náà kẹ́ alájà ara fátúnù jẹ́jẹ́ jèrè ọmọ wọn.
Ìyá jèrè ọmọ wọn.
Wọ́n ju ọmọ wọn náà ó kọ́ mọ́sálásí ó ṣàánú wa ó ké a ó ké ó ké a kó lọ wí jèrè.
فقير كل ذي حرص غني كل ما يقنع.
Ee Prince Tóyè Oyinlọlá bẹ́ẹ̀ ni Tóyè ṣe Oyinlọlá ṣé wàá dún ẹgbà fáànì ẹgbà títí mi tàwọn afá ńkọ́ wọ́n ti fún tàwọn afá tó ọ̀nà ti fún yín bẹ́ẹ̀.
Ó yẹ ṣe ìrọ̀lá.
دعي حرص على الدنيا وفي العيش لا تطمع
Prince Tóyè ẹ̀rí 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 kúdomi júnior nù.
ولا تجمع من المال.
Ẹ jẹ́ kàyókù kára yẹ̀rá bàná.
Ara ìrábànà
Jẹ̀mọ́ kọ́lùkálùkù lọ sàlẹ̀ lọ́wọ́ bí tẹ́tí ń dààmú nínú ìyá bàbá rẹ lọ sí nǹkan síbẹ̀.
ó lọ ọ̀sìn kan síbẹ̀.
Lọ́jọ́ ojú orí ìyá rẹ tọ́lẹ́tì ni ìsìn àtúndágbélé tẹ́ yàgbẹ́ sínú igbó ojú tọ́ màlẹ́ olówó tiẹ̀ bí.
Bẹ́ẹ̀ni, wọ́n da sọ́ọ̀bù lẹ̀.
Dìsí wọ́n tún da sọ́ọ̀bù rẹ̀ ètò wọn rìn mọ́ ìyá rẹ la. Kí ló fà ní owó tó nítọ̀ lé gbé tọ́lẹ́tì lásán láti tọ́lẹ́tì lásán lásán kọ́kẹ́ gbé sílé bàbá rẹ lásán àní ọ̀tún kọ́.
Àbí lásán.
Ẹ̀yà kúmọ̀ mojú díwọ̀n. Ẹ̀ lé gbé kànga.
Bẹ́ẹ̀ni, ilé bàbá
Ọwọ́ náà lówó wọ́n á páàkì síwájú ìta wọ́n ní wọn ràn mí lẹ́rù ta lọ wúlò fún báwo kú wò ní sunkún ẹ̀.
wọn ò lápá lára.
Ìwọ tí ààyè rẹ̀ wúlò ní kù ló dún yẹn múra kú wò kọ́wọ́ yẹn tó fèpè sí ọdọ́dọ̀ rọ̀.
Wọ́n rọ kúrò. Bẹ́ẹ̀ni,
دع الحرص على الدنيا.
Jàmá ọ̀fà ká wà àwa ń lọ ọ̀fà nu.
àwa ń lọ fanú.
Bílẹ̀ súnmi délẹ̀ mo nílé lẹ̀.
Bẹ́ẹ̀ni, ànílé.
Ilé lèmọ́mù.
Bẹ́ẹ̀ni,
Ọmọ ilé lèmọ́mù ní mí lẹ̀. Ilé lèmọ́mù ní mí lọ́fà náà.
وفي العيش لا تطمع.
Wọ́n ní wọ́n tó wà ń bí wọ́n fúnlẹ̀ àìsí náà tẹ̀tùmá.
wọ́n bẹ níbí.
حياكم الله.
Má fọkàn tán ayé tó tó bá náà ṣe dáadáa.
Ṣe dáadáa.
Ṣe dáadáa.
Ṣe dáadáa.
ولا تجمع من المال.
Má lọ kójọ ní fi wúlò.
ولا تدري لمن تجمع.
Owó tó kójọ bóyá ọmọ tálíkà lọ kójọ fún. Àmọ́ ilé tí ẹkọ tẹ́ ń tà fún ọmọ tálíkà lónìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lówó náà tó kọ níjọ. Ọmọ tálíkà ni wọ́n àrà padà lọ́wọ́ ọmọ wọn nísìnyí.
Ní ara padà.
Ilé tẹ̀ fọkàn sí lọ́wọ́ ti dìde. Àwọn ọba tí akéwù ni wọ́n máa ké. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ta ló pé yìí ọkùnrin sìn? Ẹjẹ́ yọ túlẹ̀ bí odó kéwù ó wà tó ti di àsìkí àgbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
فإن الرزق مقسوم.
Bí ti rábà nánu. Ọlọ́run ti pín àsìkí. Bọ́ọ̀ dá sí bọ́ọ̀ dá sí ẹ tí ó ga yóò ga.
Yóò ga.
وسوء
Àbí ìgbà ni. Àmọ́ dá sí kókò rẹ lè bá hàn nínú ayé rẹ.
وسوء نعم.
Wọ́n fitnatul ìbàdà. Fìtínà ẹlẹ́ẹ̀karùn-ún nù.
إيه.
Fìtínà ẹ̀sìn.
Ẹ̀sìn.
الله أكبر.
Ẹ̀yin ṣé ìṣe tẹ̀wá mi ọlọ́mọdé aṣọ orí ibú.
Àmín o.
Fìtínà ẹ̀sìn ti dé o, àkàlà òní kírun mọ́. Ọlọ́mọdé ọwọ́ òkùnkùn.
Àmín.
Bá a lé ẹkú ọlọ́fà. Wọn ò kírun mọ́ rárá. Ǹjẹ́ kí ló tẹ̀ fi kírun? Lẹ́yìn náà yín lọ́nà wọn lọ ti gbé àsùbá.
Kí ló dé? Ló ti gbé àsùbá.
Kò gbé o.
Ègbé kò gbé o.
Wọn ò gbà àwọn Ramadan bí ó ṣe gé ẹran níbi orí èèyàn.
Bí orí èèyàn.
Nínú àwẹ̀ ni wọ́n máa ń ṣèjọ tiẹ̀. Fìtínà ẹ̀sìn ti dé o.
Ó ti dé.
Ẹ̀yin ṣéègè, obì olóbì, obì olóbì ìwọ̀n tẹ́lẹ̀sì tẹ́lifíyà fún wíwó àwólà àlọ́mọ́rin ó sì tí ẹ lọ́rùn bó mi ṣe jòkó yìí àná mọ́lẹ́ àfa tó máa ṣẹ́ ọwọ́ tẹ̀ ń bẹ̀ lọ.
Ẹ̀yìn ṣe. Bẹ́ẹ̀ni. Àlọ́mọ́rin. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ wọra nù. Iṣẹ́ wọra nù.
Ó ń wọra nu.
Àfá mọ́sẹ́ tí ò dáa.
Òun lẹ́yìn obìnrin tó rí yóò pé ọkùnrin tẹ̀ gbọ́n tíyàwó yín mú ìrọ̀lẹ́ ológun adáṣe tó ló máa fà tó jẹ́ tiẹ̀ ló lọ sí mẹ́ yóò wá ní òun mọ̀ ọkọ mi wá ẹ bá yí orí ẹ padà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ bá ń parí.
Ìyẹn ṣe bómi ìlọlẹ́ ológun ọ̀rẹ́bórí rẹ̀ dàrú kí yàrá òbí mi kò lè jèrè ẹ mọ́.
Àwọn òwúlò nù.
Inú ó ní mú mú mú.
Ìwọ tó ti parí iṣẹ́ rẹ kó tó dé yóò máa kúnlẹ̀. Oyún inú ìyàwó rẹ tó ní ló mú ọ lọ.
Ẹni tó nínú.
Wọn ò dá mọ́ ni. Fìtínẹ́sì ti dá yín lónìí.
Ó ti dáyé lé nìyí.
Káàkiri ẹnìkan torí pé ṣòkòtò rẹ̀ balẹ̀ kì í wá ṣe mùsùlùmí ẹnu ẹnìkan ò gbà. Ẹ má jẹ́ ìjà sí tí ò tó nǹkan.
Bẹ́ẹ̀ni.
Lágbájọ́ ìdárúgbọ̀n sí yóò wọ̀ ná babaláwo tó dá sí yóò wà lìjẹ́ náà.
Ó dára sí. Tí ó wà lìjẹ́ náà.
Àtàwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tẹ́lifí mẹ́fà yẹn ká tẹ́lifí irun gbọ̀n bójú bóòlù ọlọ́wọ́ dájọ́ tẹ wọn.
Bẹ́ẹ̀ni.
Tó bá rú àlójú sórú Ọlọ́run lójú ni.
Allahu. Àbí?
Ọba yẹn mọ́ṣáláṣí ọ̀nà òmùra sẹ́sìn tí wọ́n lọ kọ́ ìtí ń lò lọ́wọ́.
Àbí?
Fìtínẹ́sì ti dáyé lónìí.
Ó ti dáyé lé nìyí.
Bẹ́ẹ̀ làwọn obìnrin ní ìsìn àsàlátù wọn bẹ̀ ju tọkọ wọn lọ.
Àwọn obìnrin. Bẹ́ẹ̀ni.
Irú ìyá wa àgbà yín ẹ̀mọ́ kóyè làsàlátù wọn. Mùsùlùmí nù kí ṣe pé mo rójú wọn. Discipline pọ̀.
Ẹ̀kọ́ pọ̀.
Ẹ tí wọ́n ilé mẹ́jọ rẹ lọ lébẹ nínú alásàlátù wọn tí mọ̀mọ́ bá gbọ́ ó dáràn òní ọba ló kọjẹ́ wọn náà tọ́jú ọkọ rẹ. Tẹ̀sán sáwọn alásàlátù rẹ ti ń pàpẹ́kọ̀ aṣọ tí wọ́n kàtíkè tí wọ́n fẹ́ fi ànábì. Wọ́n á máa túró lẹ́mẹ̀wá orí àfa náà dàrú inú sáájà náà ti jáde lọ tàbá tí àdá ń gbò orí kọ́lọ̀ síkẹ́ẹ̀tì tí ò rí rí yóò máa ṣe bí adìẹ tó fẹ́ kú yóò máa gbé pìpìpìpìpì.
Bẹ́ẹ̀ni. Adàrú.
فقير كل ذي حرص غني كل ما يقنع.
Lọ́fìlẹ̀ àwọn ti bàkà.
ما في الحياة بقاء.
Láì wá aago mo ti mọ àsìkò tó dùn bá.
ما في الحياة ثبوت. نبني بيوتا واتما
Pòfẹ́sọ̀ Pọ́nìdé.
تخرب تلك.
Àti bẹ́ẹ̀ gbóná gbogbo náà mọ̀ ẹ́kẹ́ ẹ máa sọ fún ẹ tí ò wá sọ̀kà bọ̀ ká ilé fìlà gọ̀ǹgọ̀.
دعي حرصا على الدنيا.
Wọ́n ti bẹ̀rẹ̀ nísìn, wọ́n ti bẹ̀rẹ̀ nísìn o láti Àbújá ní Kánò gbọ̀n
Wọ́n ti bẹ̀rẹ̀ nísìnyí. Wọ́n bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
wọ́n ní kó tún máa fẹ́ lọ ẹ̀mọdé Màídúgùrí kó tún máa lọ sẹ́yìn ni Yorùbá ò ti ṣe rí ni Yorùbá ò ti ṣe rí ni tó sàṣẹ ń bò.
Wọ́n máa fẹ́ lọ. Àbí?
À ń tẹ̀ra wa ni gbogbo ibi tí ẹ̀mí Nàìjíríà wà àwọn ọ̀nà tẹ́fẹ́ bá jà ló wà ń bẹ̀ ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́ wọ́n sẹ̀mí yín lófò.
À ń tanra wa ni.